A lè morúkọ yín?
Èmi ni Alhaji Jamiu Adamson alias Jandalam, Bàbá Àdínní of Ìtìrẹ́ land.
Ẹ jọ̀ọ́, kí ni ẹ lè sọ fún wa nípa ẹ̀yin àti bàbá tó ń joyè lẹ́nu?
Ah, àná mi pàtàkì, àná mi pàtàkì ni o. Àdẹ̀sí ìjọ wa láti kékeré, ìyàn gidi ni. Inú mi dẹ̀ dùn gan pé wọ́n wálé, wọ́n wá joyè, wọ́n ti ń wálé nìyẹn o. Ọpẹ́ ní fọ́lọ́run.
Ẹ jọ̀ọ́ sà, kí ni nǹkan tí àdúrà tẹni fún àwọn tó wá bá yín ṣe àjọyọ̀ náà lẹ́nu?
Àdúrà mi ni pé gbogbo wa bá ṣe ìjọ wa báyìí, bá ṣe ìjọ wa láyọ̀ àtàláfíà, àdélé láyọ̀ àtàláfíà, ọkùnrin ṣe wá ìfọ́n kéjì níṣẹ́ ọ̀nà wa là, gbogbo ibi tó ń kálukú, owó tó ń kálukú bá ná, gbogbo ibi tó ń kálukú bá ti mú jáde, ìlọ́po ìlọ́po Ọlọ́run máa fi ṣe fún wa. Inú mi dùn gan.
Ẹ ṣeun gan sà.